Ti ọ̀ṣákàṣoko òpè Luke 9:53, ó ní kò sẹ́ni tó bojú ẹ̀yìn inú Ọlọ́run tó fọwọ́ léwu ìtùlẹ̀ yẹ fún ìjọba ọ̀run mọ́. So ẹ jẹ́ kí n gbé nílànà ibi tí mo wà, ní ọdún nílànà ibi tí mo wà. Fíìmù ló gbé mi sí Babaláwo.
ìdí babaláwo.
Kristẹni ni mí, ọmọ àpọ́sítélì ti Kristi ni mí. Ẹ̀sìn babaláwo wà, kò sí tí bá kí fámi ò kì í bàjẹ́ torí pé kì í ṣe ẹ̀sìn mi. Báwo la fẹ́ ká wá ní pé kó wá play role àfà, ò ní bá kéwu bẹ̀ jẹ́, ò ní bá aráàfin kankan jẹ́ ń bẹ̀, because tó bá bàjẹ́, àwọn àfà tí ó challenge ẹ̀ wà ń ta wípé àkìlọ̀ kàn àwọn tó bá jẹ́ àfà reset wọn bá wọn wí. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn pé mo ṣe fíìmù babaláwo pé ẹ pè mí, kò túmọ̀ sí pé màá ṣe.
Àmọ́ wọ́n ti pè yín.
Ẹ wọ́n lè fi lọ bí eré. Báwo ẹ ṣé ibi bá ẹgbẹ́ wo lọ wà àbí kinní kan, bí Kìrìsìtẹ́nì náà ṣe máa ń ṣe ìwàásù ìrere.
Àwọn náà wàásù
ìrere. Òun náà lè ṣe ìwàásù ìrere. Ìwọ máa ìwọ lọ́mọ Ọlọ́run tí ìwọ bá ń tẹ̀lé pé Ọlọ́run kan náà gbogbo àjọ ń sìn, ẹ̀sìn tó wà pọ̀ bọ̀, jẹ́ kí bí Àlùkùránì ṣe wípé jẹ́ kí àwọn wà láàyè àwọn, kémi ó wà láàyè mi.
Kékeré báyìí ni ojú abẹ́rẹ́ rí, tó bá tóbi yóò di gbẹ̀dùgbẹ̀dù òyìn lé mẹ́kúrú pa àgbẹ̀gbẹ̀dù tewúrẹ́ àkọ́yà tí labẹ́labẹ́ bí Ṣàngó bá balẹ̀ tẹ́rù tọmọ ní sọ pé lóògùn èròfọ̀ gẹ̀rẹ́ tó gúnyè alágbà ìdodo ọ̀pá.
Ẹ má jẹ́ bí yóò gbiná o.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Àwa la bọ́ sójú amóhùnmáwòrán yín, àwa lẹ fẹ́ máa rí oyè mi. Ẹ̀ ṣe lórí ètò lẹ́ni, ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ni mo yà sí. Ṣe mọ̀ pé nípele ni àwa èèyàn tí Ọlọ́run dá pàṣẹ láwọn àgbàlagbà, aláwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ náà láláwọn ọmọ wẹrẹ, aláwọn ọmọ kéékèèké. Àárín ni mo wá lọ lẹ́ni torí ẹni tó wà láàárín yẹn ló lè bá àwọn àgbà ṣe, ló tún lè bá àwọn kéékèèké ṣe. Àmọ́ lẹ́nu iṣẹ́ wọn, a rí wípé iṣẹ́ yìí ń lọ dáadáa, a kì í gbọ́ hùrùnhùrùn nípa wọn, wọn èyí jà, wọn èyí ta. Àwọn èèyàn tiẹ̀ sọ pé ibi tán bá ń lọ báyìí ni wọ́n máa ń gbájúmọ́. Bá ní ó dáa o, irú èèyàn táwọn olólùfẹ́ mi fẹ́ lórí ètò Oyinmomo náà ni. Ẹ̀yin ìyàwó, ẹ bá mi kí Ọlásùnkànmí Àkànní tí gbogbo wa mọ̀ sí the man with the sweet voice or the man with the salt voice, olóhùn iyọ̀. Ṣe wà dáadáa?
Ìyá mi, mo kí yín tàpọ́nlé tàpọ́nlé, mo kí yín tí wípé ẹ ṣé fún gbígbà mí lálejò lónìí. Èmi náà ẹ sì rí mi wò bí ìran.
Ìran yìí ti ẹ̀ dáa, ìran tá à ń rí yìí ó dáa.
Onílò ní jẹ́.
Ẹni abẹ lọ́wọ́ ẹ̀ tọ̀. Ẹ bá mi kọ́kọ́ kí àwọn aráalé, àwọn olólùfẹ́ yín.
Orúkọ mi ò yí padà, Ọlásùnkànmí Àkànní Jerome Olúwarótìmí tí gbogbo ayé ń pè ní Olóhùn Iyọ̀ Yahoo Babaláwo ló ń kí yín wípé a kú dédé wòyí.
Tọ́, ẹ ṣeun. Mo mọ̀ wípé a kì í sábà rí yín lórí irú àwọn fọ́nrán báyìí torí iṣẹ́ lọ́tún lósì, àmọ́ inú mi dùn pé gbogbo àwọn ìbéèrè táwọn olólùfẹ́ yín ti fi ránṣẹ́ sí wa, òun náà ló wà lónú ìwé tí mo mú dání. Wọ́n ní ká kọ́kọ́ béèrè lọ́wọ́ yín wípé gẹ́gẹ́ bí ipa tẹ́ máa ń kó jù táwọn fi dá yín mọ̀ gẹ́gẹ́ bí babaláwo, pé ṣé àyàbá ló jẹ́ fún yín ni àbí ń tẹ́ ti lọ kọ́ tẹ́ fúnra yín ní ìdánilẹ́kọ̀ọ́ pé ọjọ́ tó bá dẹ̀ dé mi ní bọ́ sẹ́yìn agbo, màá wà lójú ẹ̀? Ṣé nǹkan tẹ́ mọ̀ọ́mọ̀ ṣe ni àbí Ọlọ́run kọ̀ pé kó rí bẹ́ẹ̀?
Àwọn olóyìnbó, when you discover yourself, you will surely be yourself. Tó bá ti ṣàwárí ara ẹ̀, ó di dandan kó jẹ́yàn. Àwárí ara mi tí mo ṣe ló jẹ́ kí n wò wípé mo lè ṣe kárátà yìí o. Àwọn bàbá mi méjì mẹ́ta kan wà tí inú mi dùn tí mo wò ńgbà yẹn tí inú mi máa ń dùn. Bẹ̀rẹ̀ lórí bàbá Yínká Quadri, wọ́n ṣe babaláwo yẹn fún babaláwo yẹn, role tó le jù. It's not an easy task to play. Kò ṣe nǹkan tó easy pé nǹkan lè sáré bẹ́ sí. Mo wo bàbá Délé Òdùlé, wọ́n ti play role yẹn. Wọ́n á lọ study Ibrahim Chatta dáadáa wípé ah, báwọn bàbá yìí ṣe ṣe kinní tí ó dẹ̀ rí ṣe. So bí mo ṣe ṣe àwárí ara mi nìyẹn. So mi ò ń sùn, research tọ̀sán tòru, mi ì jẹ́ kọ́pọ́lọ́ mi ó sùn lásùn jù. Oúnjẹ mi mo dínkù, omi mi mo irin mi mo dínkù, mo fi ń gbá research Ibi tí mo wà yìí.
Gẹ́gẹ́ bí ẹ̀yin Yorùbá, ẹni má sùn kò lè sùn. Tọ́ Ẹ wá jẹ́ n bi yín, ṣé iṣẹ́ eré àgbéléwò, iṣẹ́ tó ti wù yín láti lẹ̀ ni, àbí àyàbá ló jẹ́ fún yín tó wá díṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ìyá mi. Ní tó ti wù mí ní àti ilẹ̀ ni. When you believe in God-given talent, it will surely take you to places. Tí èèyàn bá ní ẹ̀bùn láyé, tí ò bá ti wá lè mọ bí wàá ṣe gbé jáde, ó máa ń pààyàn lára. Yàtọ̀ sí kí ẹ̀bùn ó wà, yàtọ̀ sí kí nǹkan wù yàn wà. Tí nǹkan bá wẹ̀, tó o bá lẹ́bùn, wàá kàn ṣe wàá wà níwọ̀nba. But tó o bá ní ẹ̀bùn tí ó bá wá wù ẹ́, ìdùnnú pé wù ẹ́ yẹn ló máa fi gbé ẹ̀bùn tó ní ẹ jáde. Ó wù mí láti ilẹ̀ bọ̀, àyè ò gbà mí. Gbà wá primary school, gbogbo ọmọ ní àgbà kan àwọn kan má ṣe o. So gbà táyè wá gbà mí, mo wá fúnra mi ní àyè pé mo fẹ́ ṣe, torí pé ó wù mí wẹlẹ́dàá mi.
Ibo lẹ ti kọ́?
Nígbà mo wà ní primary school, kò sáyè rẹ̀, bọ̀ ó wù mí. Nígbà mo wà secondary school, mo kàn gbìyànjú, mo ṣe stage kéékèèké lóńdó, mi ò kà á kún. Mo kàn rí bíi pé bí àyàn kàn ṣe yẹn pé ká kàn fi dá inú àwọn ọ̀rẹ́ wa dùn ni, bọ̀ tó wù mí tó wẹlẹ́dàá mi. Nígbà mo máa dé kó, mo wá gba fọ́ọ̀mù lọ́wọ́ late Musa Àjàlá Kọ́ńkà. Nígbà wọn wá ṣe aláìsí, mo wá kọjá sọ́dọ̀ Adékọ́lá Tìjàní àti Ọláníyì Àfọ̀njá láti lọ parí ẹ̀kọ́ mi lọ́dọ̀ wọn. Nígbà mo wá parí ẹ̀kọ́ mi bíbẹ̀, bí eré
Bó ṣe bẹ̀rẹ̀ ní pẹrẹu nìyẹn. Ìyẹn Ọláníyì Àfọ̀njá yẹn, Sanyẹ̀rì.
Àti Adékọ́lá Tìjàní.
Àti Gọ̀lúgọ̀.
Bọ̀ ọ̀dọ̀ late Musa Àjàlá Kọ́ńkà mo ti kọ́kọ́ gba fọ́ọ̀mù kó tó di pé wọ́n di olóògbé.
Lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó ó wá di eré àgbéléwò mélòó lẹ ti fowó ara yín ṣe, produced by Ọlásùnkànmí Àkànní?
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, á ti máa gbìyànjú náà níwọ̀nba tí ẹja abáníkà yọ kúrò, a máa ti ṣe márùn.
Márùn.
Bẹ́ẹ̀.
Márààrún ṣóbójú owó erérè àbí àṣà ń dúpẹ́ fọlọ́run pàṣẹ ni?
A rí ojú owó, a dẹ̀ rí èrè.
Fún márààrún?
Márààrún.
Báwo lẹ ṣe ṣe?
Orí ọ̀fẹ́.
Ah, sorry, babaláwo ni ẹ.
No, ẹ máa kúrò babaláwo, artistic babaláwo nìyẹn. Orí screen ni a ti jẹ́ babaláwo lójú ayé. Ó kálukú ló ní ẹ̀sìn titi ẹ̀. Tó pé ṣe babaláwo túmọ̀ sí pé ẹ wo bàbá wa Ibrahim Chatta, torí pé wọ́n ṣe babaláwo ní fíìmù túmọ̀ sí babaláwo. Àwọn tí ò dẹ̀ ṣe babaláwo ní fíìmù lè jẹ́ aláwo. Ẹni tó ṣe àáfàá ò túmọ̀ sí wípé yóò jẹ́ àáfàá lójú ayé. So, ìlànà iṣẹ́ ló gbé wa sí ìdí ibi tí àti ṣe yẹn.
Ó dáa. Báwo lẹ ṣe wá ṣe? Torí àwọn èèyàn máa ń sọ wípé ah, ojú owó èrè, bóyá táwọn bá ṣe ẹgbẹ́ àgbéléwò 10, bóyá èrè márùn làwọn ti ń dúpẹ́, márùn tó kù àṣà àti ṣe ni.
Bó ti wù kí sánmà rí dúdú díẹ̀díẹ̀ á wà níbẹ̀. Bí ó ṣe wù kí kò dáa yẹn náà, á rí ibì kan náà tí ó dáa sí. First film nígbà tí mo produce ẹ̀ pẹ̀lú àti ẹ wẹ́nà, ó yẹ kí èèyàn wo ẹni tí ó bá fẹ́ bá tò ná kó tó di pé wàá ṣe nǹkan. Ẹ gbọ́ bí mo sọ pé mo kọ́ ẹ̀kọ́, so máa yàtọ̀ sí pé o kọ́ ẹ̀kọ́, wàá wo ọ̀nà tí o lè gbà. Kí ṣe pé bí èrè tó pọ̀ lọ, but tí o bá produce film nígbà yẹn bí i 500K, tó bá ti lè rí 550, definitely ó jèrè nìyẹn.
Ṣé èrè wà ní 550?
God bless you, ìyá mi. Ẹ Ọlọ́run wa adẹ́tẹ̀ mẹ́wàá sàn, ọyọ kan ló padà wá dúpẹ́. Jésù wa ń béèrè pé àwọn mẹ́sàn-án tó kù ńkọ́? Kì í ṣe wípé àwọn mẹ́sàn-án yẹn ó fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ wọn, pé kán tiẹ̀ wá kí n lè dá ọpẹ́ ògo ọ̀fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run tó fún òun ní ìgbàlà yẹn ṣe fún wọn. That is it. Ó jẹ́ ₦10, màá dúpẹ́ pé mo rérè ń bẹ̀. Ẹni tó ṣe ₦10 yóò ṣe ju bẹ́ẹ̀ lọ. Tá a máa dúpẹ́ rárá yẹn pé àárí ṣe gbà ṣépè fúnra wa ni. Kì í ṣe pé bíyà èrè tá a rí ó ti pọ̀ lọ. No, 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 ẹ jẹ́ àti àmà dúpẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Láwọn tó taari pé kéékèèké ni.
Ìyẹn yá dúpẹ́. Tó bó ṣe rí ni, ẹ̀yà mi.
Yahoo.
Gègé.
Yahoo ni babaláwo.
Àyànyànyànràn àdí o.
Ṣé wọn pé iṣẹ́ yahoo lẹ fẹ́ ṣe fún wa yẹn ń sìn tẹ̀ní ẹ performance money.
Èmi náà ti fi yahoo babaláwo ẹ̀mí sáré fi sẹ́yìn olóhùn iyọ̀ yẹn pé kí n má lọ sọ.
Màmá lọ gọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ wá jẹ́ ká wo orúkọ yahoo babaláwo yẹn. Ṣé ìnagijẹ tẹ́ fúnra yín látàrí nǹkan kan tó ṣẹlẹ̀, àbí àwọn èèyàn ló wò pé ah, babaláwo yìí, what's going, what's happening gangan? Báwo lẹ ṣe di yahoo babaláwo?
Yahoo babaláwo, yahoo yẹn máa sọ babaláwo yẹn, Yorùbá máa ń sọ kinní kan pé ọtí mọ́rọ̀ gúnlẹ̀ àwùlé ọlọ́fin àzìmí lines Yorùbá wa.
Ó ń yé mi.
Ìyí tí ẹ béèrè dandan ni pé kí ló bí wa, máa sọ pé ọtí mọ́rọ̀ gúnlẹ̀ àwùlé ọlọ́fin. Fíìmù mi kan wà tí mo ti ṣe wò babaláwo tó pọ̀ tó pọ̀ tó pọ̀, òdìwọ̀ bí ṣe máa ń múra, tí ṣe máa ń ṣe, máa ń ní à kì í tiẹ̀ múra bíi babaláwo.
Àfi bí yahoo yahoo yahoo, agbé àpamọ́wọ́, àwọ̀ ṣòkòtò, ìgbà míì alo stud kìíní kan wọn. Nígbà táwọn èèyàn wá sọ pé, "Ah, àfi bí yahoo," máa ní yahoo báwo? Wọ́n á fi rebrand babaláwo yẹn. Wọ́n á ṣe fíìmù kan ní 2017, wá jáde ní 2018, tí a pe àkọlé ẹ̀ ní Yahoo Babaláwo, tó ṣe wípé Táyé Kẹ́hìndé nìkan wà babaláwo ni nílùú tán jẹ́ ọmọ bàbá wọn, ìkan wà lẹ́kọ̀ọ́. So ti tèkó yẹn ni ò kẹ́kọ̀ọ́ parí, ó kàn bẹ̀rẹ̀ sí lọ ka ìwé, wá bẹ̀rẹ̀ sí fi ṣiṣẹ́ yahoo ṣe kinní kan. Ìgbà tí ìṣòro wá dé bá, wá padà sílé yẹn, wá ní wípé ò kẹ́kọ̀ọ́, ó lọ ń fi orúkọ babaláwo òfin ṣe yahoo nígbà tó parí ẹ̀kọ́ ẹ̀. So bí orúkọ yahoo babaláwo yẹn ṣe jáde níbi bẹ̀ ni.
Yahoo ni babaláwo.
Yahoo babaláwo lè ní everybody.
Babaláwo.
Ẹ sọ pé Ọlásùnkànmí o.
Ah, Ọlásùnkànmí o. Ó dà, ìrìn àjò iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a ti rí gbà kan rí tẹ̀ ṣiṣẹ́ babaláwo, tẹ̀ act role babaláwo tó yíwọ́ rí ní tilẹ̀ ìtọ́lọ́?
Ní orí set?
Lórí set.
Kì í ṣe pé ó yíwọ́ láti ọ̀dọ̀ wa, but àwọn èèyàn míì gbà míì a fẹ́ máa tú iṣẹ́ Ọlọ́run wò. Ẹlòmíì á máa tú iṣẹ́ Ọlọ́run wò. Tó táwọn èèyàn bá ti fẹ́ tú iṣẹ́ Ọlọ́run wò, àwọn tó tú iṣẹ́ Ọlọ́run wò yẹn, wọ́n mọ̀ pé kò creep èèyàn sìn, kò lè pé, "Ah, kí ló ṣe ẹ́?" Wọ́n tú iṣẹ́ Ọlọ́run wò nìyẹn. So tá a bá dé àwọn ìpele bòmí, wọ́n mọ̀ pé kò kí ń ṣe babaláwo lóòótọ́ o, ẹ̀sìn yàtọ̀ sí títí wọn o. Ní ah, ọ ló lóògùn báwọn o, ọ sì kinní kan á tiẹ̀ dán fàkàn wò lára rẹ̀ kó tó lọ ká lè mọ̀. Á ní, "Ah, daddy, abiyamọ ní wa kan ṣe láti gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ ni o. Tá a bá ṣe babaláwo tó jẹ́ tilẹ̀ Yorùbá, ṣé ti àwọn ìlú Haúsá la fẹ́ pọ́nlé ní àbí kinní kan?" Ẹlòmíì ẹni tó bá sọ síta ẹ mọ̀ pé ó tiẹ̀ dáa, tó bá fẹ́ yọ̀ wá mọ̀ ibi tó ti wá. Èyí tí ò sọ síta, tó kàn fẹ́ béèrè bí ibi tí Ọlọ́run rẹ̀ wà wò kọ́.
Ó fẹ́ mọ bí olúgọ sí.
Ibi Ọlọ́run rẹ̀ wà. So ìjà yẹn wá di ìjà Ọlọ́run àti ènìyàn. So dáìjì lè yíwọ́ tí ó lè wà, àmọ́ níkẹyìn gbogbo a máa ń dá ọpẹ́ ògo rẹ̀ ọ̀fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
Àmọ́ tá a bá ní ká wò irú iṣẹ́ yín yìí, ó yíwọ́ kò yíwọ́, ṣáwọn ará bí àwọn babaláwo ti toast yín rí kẹ́ wá darapọ̀ mọ́ ẹgbẹ́?
Tí nínú gbogbo nǹkan láyé tí mo máa ń ṣe àlàyé ẹ̀ fáwọn èèyàn, ẹ̀sìn kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n sọ fáwọn èèyàn pé Kristẹni ni mí, ọmọ àpọ́sítélì ti Kristi ni mí. Ẹ̀sìn babaláwo wà, kò sí tí n bá kí fámi ò kì í bà á jẹ́ torí pé kì í ṣe ẹ̀sìn mi. Báwo la fẹ́ ká wá ní pé kó wá play role àfà, ò ní bá kéwu bẹ̀ jẹ́, ò ní bá aráàfin kankan jẹ́ ń bẹ̀, because tó bá bàjẹ́, àwọn àfà tí ó challenge ẹ̀ wà ń ta wípé àkìlọ̀ kàn àwọn tó bá jẹ́ àfà reset wọn bá wọn wí. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn pé mo ṣe fíìmù babaláwo pé ẹ pè mí, kò túmọ̀ sí pé màá ṣe.
Àmọ́ wọ́n ti pè yín.
Ẹ wọ́n lè fi lọ bí eré báwo, ah, ẹ ṣé ibi bá ẹgbẹ́ wo lọ wà àbí kinní kan. Bí Kìrìsìtẹ́nì náà ṣe máa ń ṣe ìwàásù ìrere.
Àwọn náà wàásù
Òun náà lè ṣe ìwàásù ìrere. Ìwọ máa ìwọ ló mọ Ọlọ́run tí ìwọ bá ń tẹ̀lé, pé Ọlọ́run kan náà gbogbo àjọ ń sìn, ẹ̀sìn tó wà pọ̀ bọ̀, jẹ́ kí bí Àlùkùránì ṣe wípé jẹ́ kí àwọn wà láàyè àwọn, kémi ó wà láàyè mi. Òṣòfà tí wọn ò ní wá ṣe ẹ̀sìn tọ̀dọ̀ mi, tó bá mú mi sọ pé kí n ṣe ẹ̀sìn yẹn, definitely ìwọ náà fẹ́ ṣe tọ̀dọ̀ mi nìyẹn. Tó bá ti accept láti ṣe Kìrìsìtẹ́nì, ó wá ṣe é ṣe wípé bí ẹ̀mí fẹ́ wá ṣe tọ̀dọ̀ ẹ nìyẹn. Bọ́ mi ò ṣe títí ẹ, kò ṣe tèmi, kò síjà ń bẹ̀, kò dẹ̀ kí n bá a gidi dé, kò sí ìfipámúnú ẹ̀sìn. So Kìrìsìtẹ́nì ni mí, tó bá pè mí pé kí wọ́n á ṣe mùsùlùmí yàtọ̀ sí babaláwo, ẹ má jẹ́ emphasize lórí babaláwo nìkan. Wọ́n ní kí wọ́n á ṣe mùsùlùmí, wọ́n ní wọ́n á ṣe eégún, wọ́n ní wọ́n á ṣe kíní kan, màá ní Kìrìsìtẹ́nì ni mí.
ṣe pastor
Ó ti ọ̀ṣákàṣokò òpè Luke 9:53, ó ní kò sẹ́ni tó bojú ẹ̀yìn inú Ọlọ́run tó fọwọ́ léwu ìtùlẹ̀ tó yẹ fún ìjọba ọ̀run mọ́. So ẹ jẹ́ kí n dún nílànà ibi tí mo wà, kí n dún nílànà ibi tí mo wà. Fíìmù ló gbé mi sí Babaláwo.
ìdí babaláwo. Ilé ayé.
Ilé ayé, real life mi lélẹ̀. So kò ṣèjà rárá, kò sí pé ẹ̀sìn wọn ò dáa. Tí ò bá dáa, ní ṣe bí a ṣe ń ṣe pé a máa ṣe nínú fíìmù wà á ṣe torí pé a jọ́ ọmọ Yorùbá.
Àdẹ̀gbọ́dọ̀ gbàṣà àti ṣe
ìdílé Yorùbá lárugẹ, kò túmọ̀ sí pé ẹ̀sìn mi ni.
Mo mọ̀ wípé ọmọ ìlú Oǹdó ni yín.
Bẹ́ẹ̀ ni, ọmọ múlá méjì ojúṣe ara ìjàmọ̀ yìí ń má gbogbo dẹ mọ́ mi. Oǹdó bẹ́ẹ̀ bá fi ẹ̀já já ọ̀jà já ń ká pè wá ló bá dọ̀là ẹni ìwé àti lè jẹ ẹṣẹ.
Àwọn lókìlì.
Lókìlì mi egun ẹ̀ ń ta yín kékeré, Ọlọ́run àtẹmọ́ pé àjẹyèyè.
Ẹ̀gbọ́n yín wà nínú iṣẹ́ eré àgbéléwò yìí.
Bẹ́ẹ̀ ni.
Lébi ọdún mélòó kan sẹ́yìn, bóyá ẹ wú wọn lórí, àbí wọ́n wò wípé, "Ah, àbúrò mi náà ti ń gòkè àgbà," wọ́n fi odindi mọ́tò, wọ́n fi ta yín lọ́rẹ. Ṣé ẹ lè sọ pé nǹkan báyìí pàtó lẹ ṣe fún wọn tó wú wọn lórí, àbí bọ́lá òun ṣe kọ́ náà nìyẹn, àbí fẹ́ ọmọ ìyá?
Tí eégún Yorùbá, tí Yorùbá ní ẹbí Yorùbá ló fi dáhùn, tí eégún ẹni bá jó dáadáa, ara aya àtọkùn kò sí wèrè dùn ún wò lọ́jà, kò ṣe bí lọ́mọ.
Bí lọ́mọ ṣíkè náà.
Yorùbá ẹ̀ nẹ̀, tó o bá bójú mọ̀lẹ́bí rẹ jẹ́, kò sí nǹkan ìwúrí fún ọ. Ọmọ tí red kún report card ẹ̀ ńgbà tí ó délé, kí bàbá rẹ̀ gan máa kàwé, tó bá ti rí red nínú káàdì ẹ̀ lọ́wọ́ àti pé ah,
Ó fìdí rẹmi.
Ó gbìyànjú. Èyí tá a dẹ̀ ti rí blue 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 ló lọ ẹ̀dì ọdún àtàṣọ ọdún rẹ ti ready. Èyí tá à ń bá ara aṣọ ọdún fún kò gbọdọ̀ complain fáwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n béèrè pé kí ló fà á, yóò ní mo mọ̀, kò ní fẹ́ tàṣírí rẹ̀. Èyí tó bá ṣe dáadáa náà, inú rẹ̀ dùn, ìgbà mọ́ páàsì daddy mi, owó méje wọ́n rà fún un.
Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣé lè dárúkọ ọba 10 ní ìlú ilẹ̀ Yorùbá pẹ̀lú àkọlé adé wọn? Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ, ṣe fún yín lápẹẹrẹ.
Ẹ jẹ́ kí n tẹ́ bá fún mi lápẹẹrẹ, màá sọ àpẹẹrẹ tẹ́ bá fún mi náà.
Ó dá, ẹ ṣe fúnra yín, ẹ ṣe nǹkan yín fúnra yín.
Bá jẹ́ kí n kí bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin tọ̀yọ́ tuntun. Mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀.
Ṣe méjì.
Ògúnwùsì Ọ̀jájá. Mo kí kábíyèsí, mo kí kábíyèsí Òṣèmọ̀wé ti ìlú Oǹdó, ọba Dr. Victor Adésìnbọ̀ Adémẹ́fun Kíládéjọ.
Ó di mẹ́ta.
Mo tún kí ọba bàbá wa Àwùjalẹ̀, mo dẹ̀ tún kí.
Ibo l'Àwùjalẹ̀ wà?
Ní Ìjẹ̀bú náà.
Ẹ máa dárúkọ ìlú wọn àti àkọlé adé wọn. Sọ Àwùjalẹ̀ Ìjẹ̀bú.
Àwùjalẹ̀ ní bàbá wa ní
Ìjẹ̀bú. Ó dá, ó di mẹ́rin.
Mo kí bàbá wa Alákétì ìlú Ẹ̀gbá.
Ó di márùn-ún.
Mo kí bàbá wa ọba ti ìlú Èkó. So kò sí táìtù fún náà.
Ah, tí mo jọ́ ọmọ Èkó.
Mo kí ọba wa, bàbá wa ọmọ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ee, ó ṣé bàbá mi, well done.
Ẹ jọ, ṣé mi kí ni táìtù ọba Èkó?
Kí lè Èkó tẹ pé sí?
Arómisá, máa sọ pé ọba wa arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Arómi sákọ̀, arómi ẹ̀ńtà ni.
No, iṣẹ́ mọ̀.
Elékòó, à ń pè wọ́n ní Elékòó.
Elékòó.
Elékòó ti ìlú Èkó.
Ọlọ́run bá ń gbọ́, mi ò gbọ́ rí, kì í ṣe pé bí mo fi Ọlọ́run bá ṣe Elékòó ti ìlú Èkó.
À ń pè wọ́n ní Elékòó.
Ti ìlú Èkó.
Ti ìlú Èkó, bẹ́ẹ̀ ni.
Elékòó ti ìlú Èkó.
Ó di mẹ́fà bẹ́ẹ̀ yẹn, ìkeje.
Mo kí bàbá wa Àtàọ̀jà nílùú Òṣogbo.
Ó di méje.
Mo kí bàbá wa Olúwo ti ìlú Ìwó.
Ó di mẹ́jọ. Ẹ ó di mẹ́jọ bẹ́ẹ̀, ó kù méjì.
Mo kí bàbá wa Déjì of Àkúrẹ́.
Ó di mẹ́sàn-án.
Mo dẹ̀ kí Àkárìgbò ti ilẹ̀ Ṣàgámù, Àkárìgbò ti ìlú Ìjẹ̀bú.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ tún rewind.
Àkárìgbò Ìṣàgámù ni Àkárìgbò wà.
Ẹ ó ní ìlú tán jókòó lé lórí gangan.
Rẹ́mọ.
Ẹ mọ̀ para Rẹ́mọ náà ni wọ́n wà, wọ́n Rẹ́mọ gangan lọ́jọ́ kò sí. Lórí ètò lẹ́nìí, exactly, Ọlásùnkànmí Àkànní tí gbogbo wa mọ̀ sí Olóhùn Iyọ̀, because ohùn wọn yẹn dùn. Tẹ́yìn ò bá lójú wọn gbà mí, èèyàn máa rò bóyá obìnrin ló ń sọ̀rọ̀. Àwọn tá a bá ní ká béèrè, ṣé àwọn èèyàn ti sọ fún yín pé aṣọ mọ̀ pé ohùn obìnrin òun dún bí obìnrin?
Ìdí nìyẹn tí a fi jẹ́ Olóhùn Iyọ̀, torí oríṣiríṣi ohùn ni a ti gbìyànjú tí Ọlọ́run fún alẹ́bù rẹ̀ ní wọ̀nba ìdí tí ó fi ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀ nìyẹn.
Tẹ́ bá sọ pé oríṣiríṣi ohùn, ẹ fún mi ní ohùn mẹ́rin tẹ́ ẹ ti gbìyànjú ẹ̀ wò.
Tí bá ti jẹ́ kí n kọ́kọ́ lu ti bàbá wa Lálùdé.
Kékeré báyìí ni ojú abẹ́rẹ́ rí, tó bá tóbi yóò di gbẹ̀dùgbẹ̀dù, òyìnlẹ̀ mẹ́kúrú pa àgbẹ̀gbẹ̀dù tewúrẹ́ àkọ́yà tí labẹ́labẹ́ bí Ṣàngó bá balẹ̀ tẹrú tọmọ ní sọ pé lóògùn èròfọ̀ gẹ̀rẹ́ tó gúnyè aláǹgbá ìdodo
ọ̀pá. Ẹ má jẹ́ bí yóò gbiná o. Ẹ jẹ́ n fi ohùn bàbá wa Alápinni, ẹ jẹ́ n fi kí yín.
Dókítà Bísọ́lá Johnson, ò gbọ́dọ̀ kú ikú kíkú kan bí kò ṣe kóyè, nítorí ẹ̀bí rẹ̀ kọ́ àwọn atẹ́jọ́ ṣèmùlẹ̀ tí gbémúlẹ̀ rọrùn. Àrékété ló kọ́ àpáyé o, òríṣìkìtì malẹ̀ agbálákátá bò agbáláyàwó ló kọ́ àpilẹ̀.
Ẹ jẹ́ n fi orúkọ bàbá mi Aṣáájú Ibrahim, ẹ fi ohùn rẹ̀ kí yín.
Ó kárí Ibrahim, ó mà ní ọtí ìṣe mímọ́ sọ gbogbo ayé ò ní lò wọ́n ọjọ́.
Bó bá kó 20 ọdún ní gbẹ̀ngbẹ̀ng tòkè òkè gbẹ̀ngbẹ̀ng, 30 ọdún ní gbẹ̀ngbẹ̀ng tòkè òkè gbẹ̀ngbẹ̀ng. Bàbá rẹ̀ pidán ní òkùnkùn fún òkùnkùn bolẹ̀.
So ẹ jẹ́ nǹkan fi ohun màmá wa ìyá níwẹ̀ kí n fi kí n pé
ọ̀kàrẹ́ o, atọ́kùn ètò bàbá délé bá ń kí eré kò pé mi náà béèrè rẹ o.
Ọlọ́run àgbà máa jó nǹkan ẹ bá kàn kí n fi ní ìtọ́pẹ̀ fún yín, kàn fún yín ní Orlando, fún yín CD John bọ̀ ẹ jẹ́ ntí.
CD John, kí Ọlọ́run bá wa fi ọ̀rọ̀ kẹ́ ẹ. CD John tẹ́ dárúkọ yẹn, ẹ ti lóhùn mẹ́rin fún wa bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run ṣàánú, nǹkan ti pọ̀ lórí bọ́ọ̀sì gbogbo ẹ̀ gbọ́. Ẹ kàn fi ọmọkùnrin kí ó CD John tó ní "Jesus is my father, he will never never fail me. I have a father that will never never fail me. Jesus is my father, he will never never fail me. Àràpàǹsẹ̀lá ẹ máa ṣe labalábá."
Ah, CD John, kọ́lọ́ bá wa fọ̀rọ̀ kẹ́ ẹ.
Àmì Ọlọ́run.
A jẹ́ pé iṣẹ́ téèyàn bá ṣe lóòótọ́, tó bá fọkàn kan ṣe, kò ní gbé.
Kò ní gbé bẹ́ẹ̀.
Oníṣẹ́ CD John tá à ń sọ ọ́ sí torí àìmọ̀ ọdún yẹn á ti lé ní 10.
Jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ, ó ti lé ní 10. Ó dẹ̀ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín, tó bá yẹ pé ẹ̀yà sídìí iṣẹ́ ẹ̀ka eré ìdárayá rárá, iṣẹ́ kí lẹ̀ bá máa ṣe? Torí mo mọ̀ pé ẹ tún máa ń kọrin, ẹ̀ ń dáná sà díẹ̀díẹ̀ díẹ̀.
Tí a bá ní mi ò ṣe, tí n bá ní mo kúrò ní entertainment, máa ṣiṣẹ́ Ọlọ́run, wòlíì, máa ṣe, máa ajínrere àti wòlíì máa ṣe. Kò sí pé mo fẹ́ dá ìjọ sílẹ̀ o. There is difference between wòlíì, evangelist, pastor, apostle. So ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀. Ajínrere fún Ọlọ́run wà bí mo jẹ́ ajínrere. Sọ pé bí pastor fẹ́ kọ́ church, no. So tí n bá ṣe bọ̀, orin náà kíkọ ó sì wà nínú ètò ìsìn Ọlọ́run, ó dẹ̀ wà nínú iṣẹ́.
Àwọn orin wo ló máa ń mórí yín wú?
Kò sí, orin Orlando ní orin àkọ́kọ́ tó mórin mi wú láyé mi.
Orin Orlando.
Láti ìgbà tí mo ti wà kékeré.
Bàbá wa Orlando ọ̀wọ̀.
Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, mo tún gbọ́ àwọn bàbá wa Àyìnlá Ọmọwúrà. Kò sórin tí òun náà mi dùn ò, but tí a bá ní pé tí mo bá sùn, mi ò àbòsí lọ́lọ́run ò fẹ́, but tí mo bá sùn, ẹ bá play Orlando, màá jí.
Ṣe lè gbé kan fún wa?
Bọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa wọ̀ wò wá tẹ́bẹ́lú bẹ́ẹ̀ lásán jàdá kú fojú ìṣẹ́wọ̀bọ̀ sọ̀bọ̀ kúkú tọrọ jẹ́ àgùntàn jẹ́ lábẹ́
Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ.
Èèyàn tó bá ti jú fún wa là á ti jú fún, bí o ti jú fẹ̀dí kọ̀ọ̀kan bọ́. Ọ̀pọ̀ ìwé fi dúdú sẹ́wà oró ojú ẹ̀ pé gbèjé ẹ bá wulẹ̀ pè wá lálàgbé mọ́ amúlùdù lórúkọ tiwa kò bá ti kú ọ̀tá ìgbà yọ̀ bí wọ́n lálá kọrí ọmọ.
Ah, ó lọ, ó lọ.
Mo ti gbìyànjú akọ Gbẹ́ngà Adébóyè, mo fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀.
Ọwọ́ súnmùkùn.
Mo gbìyànjú bàbá wa àpàlà jí tí mo jí mo bá làlá tẹ́lẹ̀ wà kọ̀mọ́là tó bá mi kọ́. Ó dájú èmi ò mọ̀ ọlọ́ni ooo àti kékeré tán ti bí mi sáyé láti pé mò ń rojú àti bàtà ló láròyé abẹ́fẹ́. Ẹ̀bùn Ọlọ́run mọ̀ ní, ẹ̀bùn Ọlọ́run mọ̀ ní o. Ọ̀tá ayé ẹ̀yẹ ṣokò lọ́gbọ́n wípínrín, ọ̀tá ayé ẹ̀yẹ ṣokò lọ́wọ́ wá bínú. Ẹ̀bùn Ọlọ́run mọ̀ ní. Mo wá gbọ́n wíwírín akọni olóyún kí mo ṣe wọ́n o. Ìbínú alákànni mọ́, ìbínú olóhùn yọ̀ mọ́ o, bí ó jẹ́ tí wọ́n mọ́ mi tó ní mọ́ mi kan ọ̀rọ̀ yẹn já mi láyà má jẹ́ ń lọ fà.
Tọ́ ṣé lẹ́nu iṣẹ́ yẹn tí láwọn ọmọ tẹ̀ ń kọ́ níṣẹ́?
Dànùdànù tí wọ́n dẹ̀ ti ṣe freedom bí ẹ̀ẹ̀mejì mẹ́ta sẹ́yìn.
Bí ìpele méjì sí mẹ́ta tẹ̀ ti gba àwọn ọmọ.
sẹ́yìn, Bẹ́ẹ̀ni.
Tọ́ àjẹpẹ́ ti máa láwọn ọmọ ọmọ náà lẹ́nu iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn ọmọ yẹn á ti máa lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Tábà wá ní ká wò lákòótán, ipa wo lẹ̀ tí kò rí tó wù yín láti sọ fáwọn producers, àwọn director pé kàn tiẹ̀ gbìyànjú láti wo ẹ̀yin náà bí pé ọmọ dáadáa ẹ̀ ah ah.
Ìdá burúkú, ìdá burúkú.
Makanaki, chop chop chop, ẹkùn Makanaki ṣe.
Àwọn role tí mo lè sọ wípé mi ò tí ì play tí ó máa wù mí kí n tún play ò ní one, kí n ṣe bàbá olówó. Bí mo lè ṣe àgbàlagbà, kí n ṣe bàbá olówó. Bí mo ṣe wọ agbádá mi báyìí sọ pé Tọ́lá ní báwo ni gbé kíní ẹ wá, so tí má ṣe náà kí n ṣe Kí n ṣe ọkọ, kí n ṣe ọkọ, ah, ká ní kí n ṣe ọkọ èèyàn kan, ẹ understand.
Kò bad. Pé kémi àti wọn wà ní movie báyìí sí kí wọ́n á ní kẹ́ ṣe ọkọ dámì.
Náà wá ní pé ká kiss, ká ṣe gbọ́ wọn nǹkan wọn yẹn, ká tiẹ̀ tún gbìyànjú yẹn wò, kó má jẹ́ babaláwo nìkan. So àfi babaláwo yẹn lẹ̀ bọ̀, you understand, kiss náà ara ẹ̀ ló wà.
Kí wọ́n, ah, ẹ understand.
Mọ́ ọ́.
Wọ́n sọ wípé ẹ wà lábẹ́ duvet, kẹ́ ṣeré pa bó ṣe wù yín. Irú sí yẹn, kò sí kan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀, àkàn art lásán ni. Fọlọ́run bá ṣẹlẹ̀ rí.
Ogún rè.
Love scene yẹn.
Ẹ tí ṣe love.
Ń wá ṣe bọ̀, ẹni tí yà ń jẹ, tí ẹni tí yà ń jẹ ni.
Ẹni tó yà jẹ, ó tún wá love.
Ẹni tí yà ń jẹ wípé kán wà lábúlé, kí wọ́n á lò nífẹ̀ẹ́ ìfẹ́ mi, tó bá dẹ́kọ̀ wọ́n gbàgbé mi o. Ìyẹn ṣe ni àti ṣe Lẹ́kí àti ṣe ti Lẹ́kí.
Ká ṣe ti Banana Island.
Ti Banana Island pé rẹ.
Can I pour you rose?
Oh my God.
Can I pour you rose?
Ah, irú eléyìí tí ì sí. Ẹ pé ogún mi o, ayé mi, ẹ jẹ́ ń ṣe eré eléyìí o.
Àwọn producers yìí ń gbọ́.
Ọlọ́run, kọ́kàn mi balẹ̀, yóò dùn mọ́ mi, yóò dùn mí lẹ́dàá mi o.
Ẹ ti ṣọmọ ọ̀tá rí, ẹ ti ṣolè rí, ẹ ti gbébọn.
Mo ti gbìyànjú.
Ẹ ti ṣe gate man, ẹ ti ṣe house boy, ẹ ti ṣadájọ́.
Ẹ ti ṣàdájọ́.
Ẹ ti ṣọlọ́pàá.
Mo ti ṣe baby police, kì í ṣe ọlọ́pàá gangan, baby police mo ṣe. Mo ń ṣe agbódegbà fọlọ́pàá tó baby police ni. Èyí tí ìdáwọ́ uniform ọlọ́pàá yẹn dúró àgbẹ̀, you are under arrest.
Ṣé torí ẹ̀ ló ṣe wá pa chief?
Kí n ṣe síìfù síìfù nínú fíìmù, kí n ṣe ọ̀pá síìfù àbí you are under arrest, ẹgbẹ́ ẹ̀wọ̀n, àbí kí n ṣe cut, ẹgbẹ́ orí rẹ̀.
Adájọ́ ti yín máa lé o.
Ọ̀dà sáà ìyá mi.
Ẹ ti ṣọba rí, ẹ ti jọba.
Ti jọba, níjọba, ti jọba.
Ti jọba dáadáa.
Ti jọba, bẹ́ẹ̀ ni.
Bọ̀ àmọ́ awakọ̀ ńkọ́?
Ah, mo ti gba ọkọ̀ náà ni.
So àwọn ibi tó kù sí ni ẹ jọ gbogbo ẹ̀yin producers, directors, lover boy táwọn ti Banana Island ni wọ́n fẹ́ táwọn alámọ̀ pé alábúlé mọ́.
Ẹ̀hẹ́n, mo ti ṣe talábúlé, understand, mo ti ṣe talábúlé, àti ṣe ọ̀sán ń lọ báyìí ni mo fọlọ́ ń sọ o, ẹ̀ á mà ah má fojú mi sọ́nà o. Ẹ mọ àwọn ìfẹ́ alábúlé, Ọ̀rọ̀ ìfẹ́ ìwà ẹ̀kíní sọ̀rọ̀ mọ̀, má fojú mi sọ́nà, ẹja tó kú torí èso, ikú oúnjẹ lọ́ba rọrùn, ẹja tó kú sínú omi, kíní kan àti ṣe ti alábúlé já ṣe pé what's up now?
Alábúlé. Take Lamborghini.
Já lọ Shoprite.
Òṣì Makanaki ibẹ̀ 1,500.
Ìsáàgì báyìí, ìsáàgì báyìí, kí n pe búùtù burúkú sí ṣùgbọ́n ẹgbẹ́ bàtà wàhálà ìgbé ní face cap báyìí.
Kẹ́ fi gbẹ̀ngbẹ̀ sí.
Ìyá mi, ẹ láìkí sí yẹn o, inú yẹn ó dùn sí o, ẹ pèsè olóyún ọtí mo mà rí.
Kíkà.
Ẹ rí mi wò bí ẹ má jẹ́ nsàn kankan mọ́.
So ẹ jẹ́ kí mi fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin producers, directors, ẹ jọ̀ọ́, ẹ̀yin olóòtú àgbà, executive producer, ẹ bá wa wò ṣe fọlọ́hún iyọ̀ ó wù mọ́ ohun ẹlẹ́dàá wọn kọ́ pàtó lábẹ́ duvet like ẹ mọ̀, oya kí oya kiss baby ẹ, oya ṣàmìjẹ, oya jẹ́ ká hàn, ah baby, how are you, kálọ̀ mall, ẹ ti gẹ́ ẹ tiẹ̀.
Costo pizza ká.
Kẹ́ fi ọkọ̀ ta ọmọ lọ́rẹ pé ah, kẹ́ra gabo.
kí ìdímú kí n Kíkà dira gbogbo àwọn love yẹn ṣá. Kàn.
Ẹ jọ̀ọ́, bódà ìjà mọ òfin náà ni bójá gbófin ró, ṣé ó ń tọ̀ọ̀chì?
My God, ah. When I grew up, I wish to be like you. Torí ibi tẹ́ ń push mi lọ ẹ̀. Ẹjọ́.
Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, irú container wo lè like?
Kò sí mọ́tò tí ń lè wà. Àwàyè ní ọmọ Oǹdó ni mí. Mo lè wa kúrúpe, mo lè wa tírélà. Bọ́n bá ṣe wa tírélà, tí n bá wa kúrúpe bẹ́ẹ̀, táyà rẹ̀ ọ̀yọ́. Ìtọ́jà tó domi náà gbọ̀nà ayé parẹ́.
Don't leave me, don't leave me. Irú ọkọ̀ tẹ́ ẹ lè wà báyìí?
Kò sí ọkọ̀ tí mi lè wà.
Àmọ́ irú òun lẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹlẹ́gẹ́lẹ́gẹ́ ni mí, ì lè wa nǹkan gbígbẹ. Ẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ̀kún ọlọ́yẹ́.
Ńláńlá lè wé àgbààgbà rú ìyá mi.
Ó yé mi, ó yẹ ọmọ tó ń sunkún, ó sì yẹ ẹ̀ tó ń rẹ pẹ́.
Ọlọ́wọ́dẹ ẹ tì mí débi oríire ni ẹ bá tèmi jẹ́.
Àmín.
Ẹ tì mí débi oríire ni, ò sí ọkọ̀ tí ì lè wà, àmọ́ ó mà dáa kí n wá, ẹ jẹ́ n wa tírélà.
Kí ẹ tiẹ̀ gbìyànjú ẹ wò.
Kí n wá bí G-Wagon, ẹ mọ̀, kí n wá wa G-Wagon, ẹ understand, ó yàtọ̀ sí àwọn Big Daddy.
Benzo. Àwọn pẹ́ńsù.
Bí irú yín báyìí kí n lẹ wà.
Ibo ni?
G-Wagon lẹ ṣì wà báyìí.
G-Wagon.
Tírélà tí máa rí tírélà tí máa lè mú mi wá tírélà. Ìyá mi, Alẹ́ má bàa tèmi jẹ́ sẹ́yìn lẹ́rọ̀ báyìí. Ó yá, mo ti gbọ́ ní tẹ́ bá ti fẹ́, mo ti ṣe.
Ẹ bá mi kí GYG tẹ́ ń wà.
Mo kí gbogbo GYG tí bá ń bẹ ń lé pátápátá. Ẹ gbọ́n mo sọ, mo ní mo kí gbogbo GYG.
Mo gbọ́ yín.
Ẹ sọ pé mo wà kankan bọ́, ẹ béèrè pé èwo ló wù mí lọ́kàn tí mo fẹ́ wà. Mi ò sọ pé mo ti ń wà.
Iye tẹ́ ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí ni mò ń béèrè.
Ẹ mi ti sọ pé mo ti ní kankan. Mo kàn ẹ kàn béèrè wípé kí ni tí mo fẹ́ mọ̀ pé èèyàn máa ń ní
Ntọ́kàn èèyàn fẹ́.
Wọ́n ní mo like GYG, mo dẹ̀ like thriller. Mo lè wá kúrúpé náà o, but
Kò wọ́ ẹ̀ like ẹ lọ títí.
So mi tí lè kí kankan because kò tí ì sí èyí tí mò ń wà lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ àwọn èèyàn kan wà níbi ẹnu ọ̀nà yín, wọ́n ń kanlẹ̀kùn. Kí ló dé tẹ́ ṣánpá?
Ọlọ́run ó fún àṣẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n ṣe é sí nítorí ìyá ẹ̀, wọ́n ní sílẹ̀kùn. Ah, sẹ́mi wọ́n sì gbé Sátí bá sí i sábàrà yín ọ̀ka.
Ẹ ṣílẹ̀kùn gbàjàrà yìí. Ẹ ṣílẹ̀kùn gbàjàrà yìí.
Màá sílẹ̀kùn ọgbà àjàrà bẹ́ẹ̀ ṣe sọ títàn ìyá mi.
Torí mo mọ̀ pé ọmọ ò lè dáa tó báyìí kó má láwọn tó ń wà. Báwo lẹ ṣe ń pín?
Ẹ sáà máa kì mí mọ́ Oǹdó ṣá. Tẹ bá ti ń gbọ́ Oǹdó.
Àkíkà ẹ̀pin mogún.
Mo ti parí ọ̀rọ̀ síbi bẹ̀rẹ̀.
Ẹlẹ́yẹlé ti parí òwò. Dín dandan jìn jìn jìn.
Ṣé mo kí gbogbo àwọn èèyàn mi pátápátá.
Tàbá dẹ̀ kúrò lóńdó, a lè padà sádó báyìí. Tàbá kúrò lóńdó, a lè lọ sẹ́dó.
Mẹ́tẹ̀ẹ̀ta farakanra wa ni. Ọ̀rẹ́ láti pàdé Ẹdó, Èkìtì ló fara ti Oǹdó ní ọ̀nà Àkúrẹ́.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Adó, Ẹdó, Oǹdó. Ah. Ọlọ́run má jẹ́ bẹ̀sìn mi jẹ́. Ah, Ọlọ́run.
Ajínrere.
Ọlọ́run bá ní dáríjì mi o, bá ní dáríjì mi o. Ẹ ṣé, mo dúpẹ́, inú mi dùn o, inú mi dùn, ayọ̀ mi kún.
In fact, mo fẹ́ lè sọ pé àwọn tó bá ń rí yín lójú amóhùnmáwòrán, wọn lè mọ̀ pé bí ẹ ṣe jẹ́ alára yíyá, ẹlẹ́fẹ́, aláwàdà èèyàn.
Ẹ kọ́ mọ́ gbàgbé comedy scene yẹn náà, ẹ má dẹ̀ sí.
Ẹ tí ì máa ṣe comedy.
Mò ń ṣe bọ̀, kò tí ì já bí mo ṣe fẹ́.
Torí fọ́nrán tá a rí tí mo fẹ́ fi hàn yìí, ó jọ comedy lójú
Ẹ mọ̀, mo ṣì wà níbi 2 kẹrù pé bí mo ti wà ní 60, so lọ́kàn tí mo wà ní 2, so tí n bá máa wà ní 10, báwo lẹ́ ṣe rí sí ìyá mi?
Ó dà, ẹ bá mi wo ẹ̀rọ.
Èpè ńlá lẹ́ ó fò ní gbà o. Ẹ̀yin kápátá kápátá, ẹ lọ múra ogun. Ọmọbìnrin ló lórí ogun. Ẹni bá fojú dìdá wọn abogun lọ. Bẹ́ẹ̀ ni ẹni bá fojú dìdá obìnrin yóò bógun lọ. Ẹjẹ́ àjọ dá sọ̀rọ̀ yìí o, tá bá ní kò kàn wá, ó lè kẹ́ni tó kàn wá. Mo sì ní ẹjẹ́ àjọ gbọ̀n séjì díẹ̀ lórí àwọn tí títí tí kápátá àwọn obìnrin wa. Ẹgbàlá ni wọ́n porí àyànmọ̀kàn ni wọ́n pe lẹ̀lẹ́ àṣẹrúgbàjá ni wọ́n pe ìkáwọ́. Ọjọ́ tí labalábá bá ta ọlọ́gàn ìlọ́rọ̀ pé ní ju àti ọwọ́ rẹ̀ ògún lalábẹ́ ẹ̀jẹ̀ wọn dókè odò wọn dogun ògún máa fa bẹ̀bẹ̀ jẹ̀ ná gbogbo àwọn tí kápátá àwọn obìnrin wa fi ṣe nǹkan ni. Ọ̀pára ni kò sí lóní kílẹ̀ ọ̀pá wọn jẹ́ ọ̀pára ni kò sí. Gbogbo àwọn obìnrin wọn ò lè wọ pátá má ní ìsìn torí pé ẹ̀ka pátá wọn ìhòòhò náà rìn kì. Gbogbo ẹ̀yin tí wọ́n ká pátá wọn tẹ́ fẹ́ káwọn obìnrin wọ pátá mọ́, ọ̀pára ni kò sí, ilẹ̀ wọn máa pa wọn jẹ́ ọ̀pára ni kò sí. Gbogbo àwọn tí ń ká pátá wọn.
Yẹ ọ̀pára ni kò sí. Wọ pátá.
Ọ̀pára ni kò sí. Ọ̀pára.
Ọ̀nà fojú mi rí báyọ̀ lọ àbí wọn ò jẹ́ káwọn egbò ó jẹ́ àwàdà àmọ́ ó rí.
Kí lẹ rò tẹ́ fi ṣe fọ́nrán yìí?
Nígbà tí ó di kápátá má kápátá, a rí obìnrin, èèyàn lè wà nú ààwẹ̀ nígbà míì, ẹ bá rí obìnrin míì kò ní wọ pátá, gbogbo ara ẹ̀ la máa máa wò. Èyí tí màá fi pè tí màá mọ ṣe ìwádìí lọ́tún lósì, kí ló fà á, kí ló fà á, kí ló fà á, bí èèyàn bíi tẹ́ ẹ̀ wọ́n ní wọ́n ẹ̀ wọ pátá mọ́ pé wọ́n wọ pátá lọ ọ̀dọ̀ àwọn ọkùnrin, wọ́n ká pátá, wọ́n ṣe nǹkan kan nígbà wọn bá wọ̀ nǹkan kan bó ṣe wá fẹ́ bọ́ ṣòkòtò ń di wọn tó fẹ́ rìn wọ́n hòhò ńgbà ọ̀rọ̀ fi pátá ra bẹ́ẹ̀sì eré.
Pátá mi lógo bẹ́ẹ̀.
Wọ́n á rò pé bàbá ní kò kàn wá, àwa náà lẹ́gbọ̀n obìnrin, aláàbúrò obìnrin.
Bẹ́ẹ̀ èèyàn tún máa bímọ.
Èèyàn ó tún bímọ. Mo bá ní kànáà sáfẹ́fẹ́ fún pé kọ́pà ìdá ni kò sí kọ́pà àwọn tí ń ká pátá tí èjẹ́ káwọn ọmọ wa ó bòdì mọ́ náà ń gbèdí káàkiri, wọ́n sì dílẹ̀ káàkiri báyìí.
Àmọ́ nígbà yẹn náà kí n wọ pátá, nísìnyí wọn ti ń wọ brazil mọ́.
Tí brazil yẹn, nígbà mo tún ṣe ìwádìí, èyí rẹ̀ ìfún ní yéyín ẹ̀gùn gàgàrà ní ọrùn ọmọ sìkìsìkì yìí obìn ẹ rí ayé mi.
Christian life wà sí.
Mi rógbó bí aworí ẹni ọ̀nà mi gbàlàjà wo òdùbúlẹ̀ adé afọmọkùnrin olóko référéfé abùfọ́mọbìnrin ọlọ́múrọ̀ gbàrọ̀gbà.
Àkíkà.
Ó ní abùfọ́mọbìnrin ọlọ́múrọ̀ gbàrọ̀gbà. Àwọn ọmọbìnrin tí ń bẹ ńlẹ̀ yẹ ẹranko wọn sí ọwọ́ ara ń wàkì ifá ní àárọ̀ wọn bàbá ọwọ́ ara ń wàkì. Ṣé rí eré ipá tí mo ṣe níbẹ̀ yẹn ò ní wípé àwọn obìnrin wa náà kan fún lára wọn, wọ́n fẹ́ fi tí wọ́n tà hàn. Ojú la kọ́kọ́ rí ká tó rẹ́yìn. Tó bá ti kọjá, tí bá ti kọjá lára rẹ, tí bá ti rí bíwájú rẹ ṣe rí, kò sí àǹfààní wípé mo fẹ́ wẹ̀yìn wọ̀. Síwájú bá dá wàá kàn wọ́n pé ah, wẹ̀yìn tó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi wò bó ṣe rí. Tó bá lọ́ọ́ bá fà ṣe kó wá lọ jẹ́ Abigail náà.
Lọ́wọ́.
Ukwu àtù Abigail wájú, ukwu àtù lẹ́yìn.
Manchester kan, Arsenal kan.
Ẹni tó pàdé onílò ní ìyá mi. So èyí tí wọn wọ Abraham ó wù wọn ni, àti wípé ńgbà míì gan oorun lè mú bèjì. Ooru Nàìjíríà ti pọ̀ jù.
Ó pọ̀ o.
Sẹ́ni tí wà UK àbí Amẹ́ríkà lẹ́ẹ̀ni ó rìn láì ṣerú nǹkan báyẹn nígbà òtútù ọba tí wọ́n fojú àwọn ìbejì wọn ò sọ fún pé kọ́lọ̀ wọ bra. Ború mú Nàìjíríà, ọmọ ọlọ́mọ pé kó mi bọ́ọ̀ta. Wọn pé instead tí a fi dára wá wà láyé.
Oníkálukú.
Ibẹ̀ ni lọ́rọ̀ kan ṣá. Ibẹ̀ mo parí ọ̀rọ̀ yẹn sí.
Ó ti yé mi.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Lákòótán, kí ni ká máa retí látọ̀dọ̀ yín?
Fíìmù mi kan ń bọ̀ lọ́nà, Ògúndá lórúkọ ẹ̀.
Ògúndá.
Bẹ́ẹ̀ ni.
YouTube là ń lọ ní Netflix ní?
YouTube ní à ń lọ lórí Queer TV.
Queer TV.
Ògúndá ń bọ̀ lọ́nà. So ni mo gbìyànjú tí mo tún ṣe fúnra mi pé ah, mo fẹ́ jàǹfààní rẹ̀ kẹ́kọ̀ọ́. So ojú òde ní tiwa ṣá pè látìlẹ́yìn Ọlọ́run.
Àmín.
Bó ṣe rí ní ẹ̀yà mi.
Àmín. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣàdúrà fún yín pé lágbára Ọlọ́run, iṣẹ́ yín ò ní dìṣẹ́.
Àmín.
Tó bá tó àsìkò láti yàn, Ọlọ́run á yan tí yín fún yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀ ní yan èyí tó máa lọ máa kó yín síta bí ọmọ ọjọ́ 8. Àní daddy wa ò fowó oúnjẹ ilé, wọ́n ti bọ́ sórí social media.
Tí ilé ìbòdì ọkọ rẹ̀.
Daddy wa ò nàpá sílẹ̀, wọ́n ti bọ́ sórí social media.
Tó lè bòdì ọkọ rẹ̀. Má jẹ́ àyà.
Tí Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rí tó. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù ètò Oyinmọmọ, wọn ní kí n mú yín wá, wọ́n ní kí n fún yín lẹ́bùn ni.
Ọkàn mi balẹ̀.
Torí mo rí pé bẹ́ẹ̀ ṣe gbé yẹn, ó dàbí pé àá wọ́n ní ẹ̀bùn yìí kéré lóòótọ́, wọn ló kéré púpọ̀, àmọ́ ìfẹ́ tí ẹ fi wá tá a fi pè yín, òun náà la fi fún yín wípé ẹ ṣeun gan-an ni o.
Mo mà dúpẹ́ o, mo mà dúpẹ́, mo mà dúpẹ́ pẹ́ o. Ẹni aṣe lórí bí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà kónilẹ́rù lọ ni. Láti iléeṣẹ́ Oyinmọmọ tí AK Media ṣe alágbàtẹrù rẹ̀, mo dúpẹ́. Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Yóò máa lọ sókè ni o. Àbọ̀ Ọlọ́run ò sì ní fi yín lẹ̀.
Àmín.
God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin ẹ̀yàn wa lórí ètò àrìjù báyìí lọ, ẹ̀ mo mọ̀ wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àgbọ̀n, ọ̀rọ̀ tó dẹ̀pọ̀ ló lóríṣiríṣi láti sọ pẹ̀lú àlejò wa Ọlásùnkànmí Àkànní Olóhùn Iyọ̀. Ẹ̀ mo ti establish pé àpọ́n ni wọ́n, kò tí ì séyàn lé. So fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gba fọ́ọ̀mù, èmi ni mánéjà wọn, ẹ máa kọ́kọ́ rí mi.
Ó ti lọ báyìí.
Ṣe ọ̀pọ̀ náà ní kò sẹ́ni tó lè róhun tó bá wá látọ̀dọ̀ Jésù.
Bàbá, Ọlọ́run ti gbé bàbá yẹn ga gidigidi. Ẹ fẹ́ ká lọ, tá bá lọ sínú John first yẹn, tá lọ sínú First John yẹn, tá bá kà wá ní a ti rán ìmọ́lẹ̀ yẹn sí ayé kí Jòhánù lè jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Ọlọ́run ti gbé Jésù yẹn ga gidigidi. Nígbà wá tún débì kan ní ọwọ́ iwájú rẹ̀ tí Jòhánù wà nù túbú, ó wá gbọ́ iṣẹ́ ìyanu tí Jésù tún ṣe. Ó ní, ṣé ìwọ ni Mẹ̀sáyà tó ń padà bọ̀, àbí ká máa retí ẹlòmíì? Wọ́n ní àti lajú afọ́jú, àwọn òtòṣì ti arọ tí wọ́n ti jí àwọn òkú, kò sọ pé òkú kan kò sí Mẹ̀sáyà kankan lẹ́yìn. Hallelujah dáadáa fún Jésù.
Hallelujah sir.
Màmá mi.
Aha. Amen, pastor.
Kọ́lọ́n gbà fún wa.
Àmín, àmín, àmín.
Gbà ẹ ṣé ma.
Ẹ ṣeun sir.
Thank you ma.
Tọ́ ẹ̀yin ọ̀rọ̀ wa lórí ètò yìí, wọn mọ ẹ orúkọ tí mi yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Àníríjù báyìí lọ níbi tí a máa fi há sí òun náà lélẹ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wo àwọn àkọ́tún ètò wa míì, ẹ lè lọ sórí fọ́nrán ayélujára wa, ìyẹn lórí YouTube, Oyinmomo TV. Fún gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń bá wa pàdé lórí African Magic ti Yorùbá ní gbogbo ibi tí ẹ wà káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lókè òkun náà, a kí yín wípé ẹ ṣeun. Olúwadámilọ́lá Ọmọbánirẹ́ lórúkọ tèmi. Lẹ́ẹ̀kan sí ẹ, mo máa sọ fún yín wípé ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń wa ọkọ̀, ẹ má mu ọtí. Tẹ́ ẹ bá mu ọtí, ẹ má wa ọkọ̀. Ṣé péréṣe díẹ̀ ni mo mú òun ló jẹ́ káwọn kan change address o, wọ́n lọ tèfètèfè, kò sí spare part ẹ̀mí. Wọ́n bá tiẹ̀ ní kíndìnrín ṣe, wọ́n lè ra kíndìnrín, wọ́n ra ọkàn, wọ́n ra ọpọlọ, ẹjọ́ ṣán lè ra ẹ̀mí. Ẹ má jẹ́ ká fi ẹ̀mí wa Ká má fi tafàlà. Ẹ̀mí tẹ̀yìn fi ń tafàlà yẹn, àwọn èèyàn kan gbàdúrà, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n lè fi owó rà, àmọ́ Ọlọ́run fún wọn láǹfààní ni. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ire.